Tíra ìwé Garment of Compassion, òun náà ni wọ́n máa ṣàlàyé fún wa. Ọlọ́run kò ṣe ní ọ̀run. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Àlékún kí á ti gẹ̀ kó máa bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé ànábì àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tá à ń gbìyànjú lójú náà Nábì sallallahu alayhi wa sallam tí di ọjọ́ gbẹ̀ǹdẹ̀ alkiyama. Akí àwọn afáwọn tó ti ń bá sọ̀rọ̀ látàárọ̀, àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Ní ìtẹ̀síwájú pẹ̀lú àlàyé tá à ń ṣe lọ fúnra wa nínú ìwé Garment of Compassion, ká má gbàgbé, a sì wà lórí pé à ń ka àwọn reviews tí wọ́n kọ nípa ìwé náà. Àwọn tí wọ́n ti kàwé yìí táwọn barrister wa gbéwèé fún pé kán yẹ̀ ẹ́ wò, gẹ́gẹ́ bá a ṣe sọ wípé ẹ̀sìn Islam yìí kì í ṣẹ̀sìn wípé èmi náà rò pé jẹ́ ń gbé e síta bẹ́ẹ̀, kì í ṣe báwọn o. Islam yìí ṣe ẹ̀sìn ọpọlọ wípé ó yẹ kó lè lọ báyìí náà, jájá sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà làwọn àáfàá fi ń pàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jọ wípé látara wípé ayé ti lu jára wọn, kálukú ló ní fóònù lọ́wọ́, ó sì ní data, tí wàá bọ́ síta, tí ó máa wíwèé kúwèé, tí ó máa sọ̀sọ́kúsọ, Yóò lọ ra tripod, yóò ra microphone, òun náà wá yóò wá dà gẹ́gẹ́ bíi pé tó bá set ẹ̀ kalẹ̀ ní yàrá rẹ̀ báyìí, yóò máa wòra, yóò máa ríra rẹ̀ bíi pé bí èèyàn mílíọ̀nù ló dún wájú rẹ̀ tó fẹ́ gbọ́rọ̀ ni.
sì ní data, Wọ́n lọ ra tripod.
Yóò wá máa sọ ohun tó bá wù àti tó lẹ́sẹ̀ ńlẹ́nu ẹ̀sìn àti tí ò lẹ́sẹ̀ lẹ́nu ẹ̀sìn, kò tiẹ̀ ní gbé sórí òṣùwọ̀n kankan kó tó sọ. Àwọn kan náà sì wà táwọn náà ready láti gbọ́rọ̀ báwọn, àwọn náà máa wò tẹ̀ pé ẹ máa sọ lọ bàbá, à ń gbádùn yín.
Ẹni tó fẹ́ jajá tẹ́lẹ̀.
So à ń gbádùn yín.
Ẹni tó fẹ́ jajá tẹ́lẹ̀.
Ẹni tó fẹ́ jajá tẹ́lẹ̀ tẹ́tún wá ní kó máa jajá, yóò máa jẹ́ lọ náà ni. So ẹ̀sìn Islam yìí ṣe báwọn. A gbọ́dọ̀ fi nǹkan tó àwọn tí àwọn náà nímọ̀ nípa rẹ̀ létí pé nǹkan báyìí ni mo rí o, nǹkan báyìí ni mo ti kọ́lẹ̀ o, kí lẹ̀sìn sọ sí i, sẹ́yìn ti ka nǹkan kan tó takò, sẹ́yìn ti ka nǹkan kan tó support ẹ̀. Ní táwọn barrister wa ṣe pẹ̀lú ìwé yìí nù. Nígbà tá a mọ̀ pé ní tí wọ́n fẹ́ discuss òun náà lọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó. Àwa mùsùlùmí sì leléyìí, ní tí ó guide wa òun náà lòfin Ọlọ́run ọba, òun náà ni sunna Nabi sallallahu alaihi wasallam. Tá a bá wá ṣègbésẹ̀ kan tó takò òfin Ọlọ́run ọba nì, àbí tá a gbégbésẹ̀ kan tó takò sunna Nabi sallallahu alaihi wasallam nì, yóò máa jẹ́ àwíjàre tí ó máa takò wá níwájú Ọlọ́run ọba. Lèèyàn fi gbọ́dọ̀ kíyèsára, lèèyàn sì gbọ́dọ̀ fi ṣọ́ra pé gbogbo ohun téèyàn bá ń ṣe o, ó gbọ́dọ̀ máa bá tọlọ́run ọba àti Nabi sallallahu alaihi wasallam mu. Nítorí pé principle kan tó dúró digbí, òun náà ni tọ́lọ́run ọba àlékẹ́lá sọ fún wa nínú aya al-Qur'an. Tọ́lọ́run ọba àlékẹ́lá ń sọ wípé bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba àlékẹ́lá ní wa ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amrihim wa man ya'sillaha wa rasulahu faqad dalla dalalan mubina. Èyí Ọlọ́run ní kò tọ́ fún ẹnìkankan tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin àbí lóbìnrin, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti ní báyìí ni ó ṣe nǹkan, tánàbí sallallahu alaihi wasallam ti ní báyìí la pa yín láṣẹ kẹ́ ṣe nǹkan, kí ó tún wá máa sọ pé èmi ó yẹ kó lè tún lè lọ báyìí náà, but èmi náà rò pé tá a bá tún ṣe báyìí náà ó tún dá báyìí.
Gbé sínú làákàyè.
Àbẹ́ bá gbé sínú làákàyè, àbí ayé ò ti ṣerú ẹ̀ mọ́ náà, àbí ẹni táwọn èèyàn ń ṣe níṣẹ́ leléyìí náà. Ọlọ́run ní kò tọ́ fún ẹnìkankan, bóyá mùsùlùmí lọ́kùnrin àbí lóbìnrin, ni kó máa wí gbólóhùn bẹ́ẹ̀. Làwọn barrister wa fi nítọ̀ ìwé yìí bí mo ṣe kọ́ lójúpọ̀nà bí mi ṣe gbọ́ yé àtàwọn nǹkan tèmi náà ti kà, ẹ jẹ́ tún ti síwájú àwọn táwọn náà tún lẹ́xperience nínú field yìí pé kí làwọn náà tún rí sí. So nínú àwọn táwọn barrister wa ti ìwé yìí sí pé ẹ bá mi kà á, nítẹ̀yìn náà bá tún rí sí, ẹ̀yin náà ẹ bá wa sọ, òun náà ni ọ̀kan nínú àwọn àáfàá wa, nínú àwọn ọ̀gá wa. Ẹni yìí, Dr. Musa Muhammad Rabi, wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn lecturers tí wọ́n wà ní Department of Mathematics, University of Ilorin. Wọ́n wá jẹ́ nìkan tọ́lọ́run ọba àlékè ọlá bùn wọ́n lẹ́bùn púpọ̀. Àwa tá a bá mọ̀ wọ́n á mọ̀ wípé yàtọ̀ sí wípé Ọlọ́run ọba àlékè ọlá ṣe wọ́n lẹ́ni tó dáńtọ́, Ọlọ́run tún wá ṣe wọ́n lẹ́ni tí ó fi ń dáa jù nínú ìrànú àwọn èèyàn. Tó gbé lára àwọn tí Ọlọ́run ọba àlékè ọlá nífẹ̀ẹ́ sí jù, àwọn náà ni àwọn tí wọ́n bá gbé Kùránì sórí. Kì í ṣe pé wọ́n tún gbé sórí nìkan o, tọ́lọ́run tún wá yọ̀ǹda rẹ̀ fún wọn láti máa ṣe tẹ̀túbíkì tó gbé sórí nì tí wọ́n tún fi ṣe ọwọ́ wọn tún fi ń tẹ̀lé. Anabi sallallahu alaihi wasallam sọ pé àwọn ní ahlullah, àwọn gangan ní ẹni ààyò Ọlọ́run ọba, àwọn ẹni tọ́lọ́run ọba àlékè ọlá ti dásà lẹ́sà. Táwọn àfáwà ayọ̀ Ọlọ́run ṣe wọ́n bẹ́ẹ̀. Yàtọ̀ sí pé Ọlọ́run ṣàánú wọn pẹ̀lú Quran àtàwọn oríṣiríṣi rìwáyà àtojúpọ̀nà tó fi ka Quran, Ọlọ́run ọba àlékè ọlá ní kó rọrùn fún wọn bẹ́ẹ̀. Ọlọ́run tún wá ṣe wọ́n lẹ́ni tó tún wá wà exceptional nípa ọ̀rọ̀ tìwédé yìí.
Èsì pé bóyá a mọ̀ pé àfa lásán ni wọ́n.
Mathematician.
Mathematician par excellence ni wọ́n.
core.
Mathematician par excellence òun ni Dr. Muhammad Rabiu Musa, Dr. Musa Muhammad Rabiu.
Àwọn ni wọ́n represent Kwara State níbi musabakọ̀ ti Kwara State host National
Naam. Kwara State. National Musaba.
Tó wà nígbà yẹn níbi tafsir.
Kọ́lọ́n kó bá a ṣe Kọ́lọ́n kó bá a ṣe dáadáa fún wọn. So ní di field wọn náà, ní department wọn, kò sẹ́ni tí ó mọ̀ wọn. International conference kan lónìí, international conference kan lọ́la ni wọn ò jókòó, látara pé Ọlọ́run tún ṣe wọ́n bó ṣe ṣe wọ́n, nǹkan ìmọ̀ ni wọ́n ní di field wọn tá bá kò níbi tí Quran nìkan. Eléyìí ni tọ́lọ́run bá lè pẹ̀lú àmọ́ ṣe fáwọn tó bá jókòó tí ọ̀rọ̀ rẹ̀. Téèyàn bá ti ní tọ́lọ́run ọba lèyìn ó jókòó tì, téèyàn ó máa mójútó, Ọlọ́run ó sì mójútó alámọ̀rì tèèyàn náà.
Ẹ̀ka kọ́kọ́ mójútó Al-Qur'ani náà.
Ẹ jẹ́ káwọn ọmọ wa kọ́kọ́ mójútó Quran kan ha, kán sì máa ṣiṣẹ́ tọ̀ tó kọ́ àwọn míì náà ń bẹ lónìí tá Quran tí ò lápá lára wọn.
Kán há Al-Qur'an.
So tó gbó bí mi lónìí ti rí Quran híhá gẹ́gẹ́ bí nǹkan tó wà trendy pé à ní táwọn èèyàn ṣe ń sìn nìyẹn náà, ọmọ mi school tó ti há Quran, 800,000 là ń san per term and 1.2 million là ń san per term, kì í ṣe ń tà ń sọ nìyẹn.
Ó ṣáà lóhùn kó sì
Ó lóhùn lẹ́lòmíì wá káàkiri rárá o, kó Quran kó sì máa lápa ní ìgbésí ayé rẹ̀. Òbí mi tó ń mú ọmọ lọ school àbí ilé kéwú tó ti máa Quran, lẹ́yìn ìgbà tó ọmọ bá délé tán, òun náà ni ó gbé orin sí fún ọmọ, àbí tí ó gbé fíìmù sí fún ọmọ, òun náà ni ó tan TikTok fún ọmọ tí ó ní kó máa jó. Ọmọ tó ní kó máa Quran, tó tún ní kó máa jó lórí TikTok, sọmọ àwọn ni ó ṣàǹfààní? Quran wọn ò lè lápa nínú ìgbésí ayé rẹ̀, torí tí ó ní kó máa ṣe ńgbà tó bá délé ní ń takò tán kan lè kéwú.
Ẹ wá ń fọmọ polówó ọjà.
Ẹ máa fowó ọmọ polówó ọjà online.
Ẹ jẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run.
Àwọn àfáà ó máa tún ọmọ ṣe.
Àwọn ọmọ kéékèèké.
Àwọn àfáà ó máa tún àwọn ọmọ ṣe lè kéwú. Wọ́n Bẹ́ẹ̀ ni, àwọn àfáà ó máa rí àwọn ọmọ dáadáa, àwọn òbí ó sì máa lálà sí àwọn tọmọ bá délé tán.
Àbẹ́ẹ̀ rí fídíò tí mo send sí njó
So eléyìí kò bójúmu. So ẹni tó bá wá jókòó ti Quran, báwọn àfáà wa ṣe jókòó tì, tọ́lọ́run fi wá bá wọn yanjú àwọn àlámọ̀rí mi, bẹ́ẹ̀ náà Ọlọ́run ṣe máa ṣe fáwọn ẹni rẹ̀. Ló fi jẹ́ pé Anábì sallallahu alayhi wa sallam, Anábì ń sọ fún Abdullahi ibn Abbas radiyallahu anhuma, Anábì ní ihfadhillaha yahfadhuk. Anábì ní sọ ìwọ Ọlọ́run ọba àlékiọlá, yahfadhuk, Ọlọ́run ọba àlékiọlá ó sọ ìwọ náà. Ihfadhillaha tajidhu tujahak. Níbi ẹgbàá wa mi, ihfadhillaha tajidhu amamak. Ànábì ní sọ ìwọ Ọlọ́run ọba ìrẹ́ ọmọdé yìí, ó máa bá Ọlọ́run ọba níwájú gbogbo àlámọ̀rí tó bá ti ń ṣe, Ọlọ́run máa bọ̀ dá síbẹ̀ náà ni. So àwọn afáwà yìí náà wá ka ìwé Garment of Compassion, wọ́n wá sọ níbi assessment tí wọ́n wí pé, "To be candid, I really enjoyed this book. This will be the first time I am reading such a book from start to finish, completely glued to every paragraph and chapter." So wọ́n ní pé àwọn gbádùn ìwé gan. In fact, àkọ́kọ́ táwọn kọ́kọ́ karúwé báyìí leléyìí tó jẹ́ pé àwọn ó kà láti bẹ̀rẹ̀ dé parí, àwọn ò miss chapter kan, àwọn ò miss paragraph kan, látàrí research tí Ustaz wa Ibn Abdullah Sudaisi, àwọn barrister wa, tí wọ́n ṣe nípa kíkọ ìwé yìí kalẹ̀. A ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wípé kìí ṣe wípé àwọn èèyàn ò tí ì kọ ìwé nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkọ àtaya nínú Islam, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó kọ wọ́n kàn ń kọ níkọ wípé tó àkìlọ̀ Ọlọ́run sọ àyà Quran báyìí báyìí ẹja sì gbé àwọn nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ ìbálòpọ̀ gangan, intimacy gangan, wọ́n yẹn sábà treat ẹ̀. Àwọn èèyàn ara máa ń bò ní pé tí kálukú bá ti mọ̀ pé lọ́ọ́ máa lóbẹ̀ náà, ayé sì ti Nǹkan sì ń bàjẹ́.
Nǹkan sì ń bàjẹ́.
Ayé sì ti kọjá level tí àwa gbé àwọn information yẹn sí, torí pé àwọn information yìí táwa rò bí wípé ká sì pa á mọ́ sínú ìwé yìí, àwọn èèyàn lọ ń kọ́ lọ́nà tí ò bójúmu níta.
Wọ́n ti gbé jáde.
Lọ́nà tí ò bójúmu níta. Lára tí Dr. Musa Muhammad Rabi táwọn náà sọ náà nìyẹn wípé the book tackles sensitive topics like sex, seduction and intimacy, which are often avoided due to embarrassment or shyness. However, neglecting these topics can lead to Muslim individuals seeking information from unverified or non-Islamic sources online, which may provide misleading or harmful guidance. Wọ́n ní ìwé yìí address àwọn topics tó jẹ́ wípé ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sex, ọ̀rọ̀ seduction, torí pé àwọn èèyàn sábà address ẹ̀ due to embarrassment, pé àti bàbá ń sọ àti agbọ́ ká ní pé èmi ni wọ́n ń sọ báyìí, wọ́n ní sọ̀sọ́kúsọ ni, ẹlòmíì ò ní pé ojú ń tí òun, òun ò lè sọ bọ̀.
Wọ́n ní sọ̀sọkúsọ.
Ọ̀nà wà téèyàn lè ẹ wo bá a ṣe ń sọ láti bí ọdún mélòó tá a ti ń ṣàlàyé fún wa yìí.
Sẹ́ni tó lè sọ pé àsọsọkúsọ.
Sọ̀sọ́kúsọ. Ọ̀nà wà téèyàn lè gbà sọ tí ó sì yí àwọn tán bá jẹ́ ọlọ́pọlọ, táwọn náà sì mọ̀ pé ibi téèyàn ń ta ko, téèyàn ń ta òkò ọ̀rọ̀ sí, téèyàn ń ta fa ọ̀rọ̀ sí, òun leléyìí. Nítorí pé tá a bá discuss ẹ̀, bá a ṣe ara ń discuss ẹ̀ fúnra wa yìí, tá à ń fọlọ́run kọ́ra wa lọ́rùn yìí, tá à ń fa ànábì bẹ̀rẹ̀ wa yìí, àwọn èèyàn tí ń lọ ń kọ́ níta.
Ó tiẹ̀ láwọn videos kan tí mo wò lẹ́njọ́ mẹ́ta yìí, ah, ẹ̀rù ó sì máa bà yẹn pé àwa tá a jágbàlagbà gan-an, ọmọ kékeré làwa náà lọ́dọ̀ àwọn àgbàlagbà, a gbọ́dọ̀ máa wo àwọn kinní yìí kó mọ̀ máa lọ ní influence tí ó dáa nípa ẹ̀. Ká tó wá sọ pé àwọn ọmọ kéékèèké, ó ní agbára o. Àwọn fídíò tí wọ́n ní káwọn obìnrin ká máa wá sọ àwọn secret tí wọ́n ti ní nípa ìbálòpọ̀. Àwọn tí ó sì máa sọ̀rọ̀ yìí, ní tí wọ́n máa sọ ni pé báwọn ṣe ń sneak jáde kó nílé ọkọ wọn tí wọ́n fi ń lọ, wọ́n láwọn lọ jẹ́ ìgbádùn ni o, wọ́n tó fi ń lọ ṣeré búńbò míì.
Níbòmíì.
Abẹ́rẹ́ nǹkan. Ṣé irú àwọn èyí ń lẹ fẹ́ ká fa àwọn èèyàn wa kalẹ̀ lélẹ́rí pé káwa máa sọ ohun tó jẹ́ correct one? Ẹ rí i pé mo make post kan lórí Facebook níjọ́ ni ó fẹ́ jọ bí ìbínú ìwọ̀n bóyá ẹ rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ìbínú bẹ́ẹ̀, ṣé ẹ rí ìbínú bẹ́ẹ̀? Wàláhì, ó bí mi nínú jèsì díẹ̀ ni, torí pé nǹkan tí à ń rí lórí field ó pààyàn lẹ́kùn gan. Ìwọ tó jọ́kùnrin, ò neglect ìyàwó rẹ̀ sínú ilé, ó ní "Ah, kò sí tó kàn wọ́." Ó wá ní kò sí tó kàn ọ́, kíní yìí ó lé o. Irú àwọn tá à ń sọ yìí, tí wọ́n bá ti ń wo àwọn videos tí wọ́n ń wò yẹn, tí wọ́n sì rí gbádùn lára títí ẹ, ó lè influence wọn. N tá à ń sọ nìyẹn.
Èṣù lè lò.
Obìnrin míì náà tó náà neglect ọkọ títí ẹ náà, èṣù lè lò látara àwọn content yẹn. Òun ni mo fi kọ́ jáde bí mo ṣe kọ́ jáde òun, torí pé ó ti sú yẹn. Wàláì, ó fẹ́ẹ́ débi pé àbí kéèyàn kó àwọn ọkùnrin míì jáde kí wọ́n sì máa ṣe bílálà fún wọn. Tó bá wà nínú ṣẹ̀ríà gidi ni, tá à ń lo ṣẹ̀ríà gidi, obìnrin ò ní right láti lọ. Ah, ìbá àwọn obìnrin lọ rojọ́ fàdébí sọlá pé ọkùnrin yìí kò ṣe tó yẹ kó ṣe pẹ̀lú mi. Ṣé oúnjẹ ni òfún jẹ ni? Ẹ wo hadisi àfàwà Al-Ghifari, Abu Dharr, tó lọ visit ọmọ ìyá rẹ̀ nínú ẹ̀sìn, tó di pé ọ̀nà fìlà ní lóru gbogbo gbà.
Ìyàwó ló sì súnlẹ̀ yìí.
Nígbà tán padà lọ bá ànábì pé advice tó fún un pé
Inna li jasadika alayka haqqun.
Walizawjika
alayka haqqun.
Tó gbogbo kínní kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Àwọn táwa fẹ́ pè sórí ètò láti lé, nọ́mbà tẹ́ mọ̀ pè sí òun náà ní 090
07072386975, 09072386975.
Àbí 08134644877. Nígbà tí mo make post yẹn ká, àwọn kan pè mí, ah, ẹ ṣe, ẹ dákun, ẹ tún bá wa sọ sí i. Àbí ẹ̀gẹ́tì.
Àgbọ́yé.
Aleykum salaam wa barakatu.
Naam.
Àmín, àmín. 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 Àmín, àmín.
Ẹ ṣeun, jazakumullahu khairan.
Ẹ ti gbọ́ advice tán.
Point tí wọ́n mú wá, ó wà òkè gan.
Gbogbo òbí, gbogbo ẹni tẹ́ ti gbé fóònù fáwọn ọmọ, ẹ máa yẹ̀ wò.
Ẹ máa yẹ̀ wò. Torí pé àwọn nǹkan tí ò dáa yìí làwọn èèyàn ń jòkó tí púpọ̀ jù. Tẹ́ bá rí irú ọ̀rọ̀ táwa ń sọ yìí nísìn. Bóyá tẹ́ bá rẹ́ lómi tí ń wo live, ó lè mọ́jú èèyàn mẹ́ta, àbí èèyàn mẹ́rin, àbí èèyàn márùn-ún lọ.
Live lẹ rí wọn o, live lásán lẹ rí. Àwọn tí ń wo tí wọ́n tí click tí wọ́n tí ò hàn.
Àwọn náà wà.
Wọ́n wà.
Ibi tí mo jẹ́ ń bọ̀wọ̀ lọ ni pé tẹ́ bá ti rí bí tẹ́ ti ń ṣe wáàsí lọ́nà àbí kankan, àwọn èèyàn ní pọ̀ mbẹ́.
Wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àmọ́ bí tẹ́ ti ń ṣe àwọn yìí, ẹ máa bá àwọn èèyàn 5,000, ten thousand Wọ́n ó jókòó tì báyìí.
Wáàsí Ṣètọ́n ni ó bá wọn kó yẹn wá. Gbogbo àwọn afáwa ni wọ́n ní halkọ, Bulugul Maram, gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn mélòó ni ń wò? Àmọ́ tí nǹkan bá fẹ́ sọ̀rọ̀ eré ibú, ṣètọ́nù mọ̀ bí ó sì bá wọn kó àwọn èèyàn wá
báyìí tí wọ́n jókòó sí ẹ̀ tó máa sọ wọ́n lómi kẹ́ dúró wákàtí kan kẹ́ tó lè sọ̀rọ̀, yóò dúró mẹ́ báyìí tí wákàtí kan wọ́n fi pé náà.
Ẹ wàá wò láàrin ijọ́ kan síjọ́ méjì, ẹ máa rí àwọn fídíò àgbákò tí wọ́n mọ̀ ní 50,000
views.
Wà ń bẹ̀ láti gbé oṣù kan.
Bóyá 100 views, 25 views, nǹkan
100 reactions. Ọlọ́run kó ṣàánú.
Ojú kò wá sí ojúmọ́ kan lórí social media kẹ́ má gbọ́ pé ẹnìkan àtẹnìkan wọ́n ṣe báyìí fúnra wọn, celebrity kan àti ìyàwó rẹ̀, nǹkan báyìí ṣe wọ́n, ẹni celebrity kan àti ìyàwó rẹ̀ ó lọ pàdé ọkùnrin kan níbì kan, gbogbo àwọn nǹkan burúkú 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 yìí Láàmú wá gbọ́ káàkiri.
Láàmú á gbọ́ káàkiri. Ọlọ́run kó ṣàánú. Ibi náà ládùú sí lónìí pẹ̀lú ògo Ọlọ́run. Láti ọ̀sẹ̀ tó ń bọ̀, á continue pẹ̀lú review Dr. Musa Muhammad Rabi. Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa.
Àmín.
Subhanakallahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.